Ẹ kú déédéé wòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀ Èkó. Ọ̀rẹ́ àwọn ọ̀rẹ́ mi, wọn kì í ṣọ̀rẹ́ mi, wọn dẹ̀ kì í ṣọ̀tá mi. You are my friend. Your friend is not my friend. They are your friends. They are my acquaintances. A lè jọ máa ṣeré, ká máa sọ̀rọ̀. Ẹlòmíì ò mọ nǹkan ìyàtọ̀ nínú ọ̀rẹ́. They will treat everybody equally. They don't care who is there for them. Ẹni tí wọ́n trust, ẹni tó sọ̀rọ̀ wọn fún. Apart tẹ̀ ní gbogbo yẹn. But nítorí o ní ọ̀rẹ́ ń sìn, tí n bá sọ̀rọ̀ mi fún ẹ, o máa lọ sọ fún ọ̀rẹ́ ẹ. Mi ní máa sọ̀rọ̀ mi fún ẹ mọ́. And I have the right to tell you, má sọ̀rọ̀ mi fún ọ̀rẹ́ ẹ. Imagine kó sọ̀rọ̀ ẹ fún èmi náà sí, kí n lọ sọ̀rọ̀ fún ọ̀rẹ́ tèmi tí kì í ṣe ọ̀rẹ́ ẹ. Kì í ṣe enemy mi o. Your friend is not my enemy. I don't have problem with you having friends. The only way tí mo lè fi ní problem ni pé tí àwọn ọ̀rẹ́ ẹ tó bá fẹ́ disrespect me, I will let you know. And tí bá mọ̀ pé they are territorial, pé wọn ò fẹ́ kó lọ́rẹ̀ẹ́, tí wọ́n fẹ́ máa treat mi bákan, tó fẹ́ máa rude sí mi, I can cut you off too. Because mo sọ fẹ́yàn kan nìyẹn. You have the right to have so many friends, but if you treat me poorly lójú àwọn ọ̀rẹ́ ẹ tí mo mọ̀ pé mi dẹ̀ deserve ẹ̀, mi deserve ẹ̀, mi treat ẹ bẹ́ẹ̀ yẹn, I have the right to cut you off. I'm not jealous about your friendship with others. The only thing ni pé I know my value now. Before, I've tolerated a lot of BS from people. Mo ti gbọ́ rí pé mi kì í bínú, kò sí ẹni tó kì í bínú. But ìrírí ayé nígbà míì, ó máa yẹ ká lè tolerate a lot because òun dáná sìn, igi kan òjò yọ kúrò, eléyìí náà òjò yọ kúrò, tó wá yá kò tẹ̀ ní sígi níbi ní abẹ́ ibi tó ti ń ṣe oúnjẹ mọ́. But nísìnyí, I'm watching how people are treating me. Kì í ṣe nǹkan tó sọ mọ́. Before, I get carried away with ọ̀rọ̀. But nísìnyí, tí n bá ń ṣe dáadáa sí ẹ, tó ṣe dáadáa sí mi, mò ń wò ẹ́. I give you time. There's limit to human endurance. When you are happy, I'm happy. When you are sad, I'm sad. But when I'm sad, tí mo notice pé you are happy, I will let you go. Ọ̀ka débì kan sìn, kí n wà pẹ̀lú ẹ for a long time, kọ́rẹ́ mi wá dé, kó wá abandon me, I will let you go. Now, I let people go quietly. I don't have to explain anything to anybody because you know what you're doing. Ìgbà míì mo máa ń wò pé, ah, bóyá wọ́n ń go through something. No, èmi náà ti go through something rí. Mi dẹ̀ fi ṣèwà wò sí ẹ. I didn't treat you badly. A lè máa tolerate nonsense. We are too old for that. So therefore, your friend, they are not my friend unless tí n bá rí quality yẹn láti ẹ̀ ti lè tolerate wọn, I will tolerate them. I'm not territorial about friends. My friends can have friends. I don't care. But treat me well as I'm treating you. Don't treat me like a trash because orí àwọn ọ̀rẹ́ kan. And mi ṣojú ayé pẹ̀lú yàn. Mi kì í ṣojú ayé pẹ̀lú yàn. Tó bá treat me dáadáa, màá treat ẹ better. I'm like this. Àwọn ìyá mi especially, wọn ò kọ́ wa 50-50. Mo wá ń bá àwọn àbúrò mi sọ̀rọ̀. Mo ní a lot of some friends ta ní wọ́n ti mọ ọgbọ́n àyínìke. But I wasn't brought up that way. I will tell you everything going on about me, but not now.
No, I'm not going to tell you everything going about me because mo realize pé àwọn tí mo ti sọ̀rọ̀ mi fún about everything going about my life, they haven't done that for me. Ìta ni mo ti máa ń gbọ́rọ̀ ẹlòmíì. Tẹ bá béèrè lọ wọ́n láwọn sọ fún ẹ, wọ́n mọ̀ pé àwọn ò sọ fún ẹ. So mi sọ pé kọ́rẹ́ mi máa lọ́rẹ̀ẹ́ o, but àwọn ọ̀rẹ́ ẹ, they are not my friend and they are not my enemy. I'm not going to tolerate you pé kí n sọ̀rọ̀ mi fún ẹ kó lọ gbé fọ́rẹ́ ẹ. O lè sọ̀rọ̀ tiẹ̀ fún, but má sọ̀rọ̀ mi fún wọn. Ọlọ́run ò ní mú gbogbo wa o, kò dẹ̀ ní fà wá sọ́wọ́ ẹni tó máa mú wa. Peace out. Ire o.